Ẹ̀ ìyá Onítìrí, Ìjìnlẹ̀ Magos, níbo ló wà? Black Lion, níbo ló wà? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíà wò pé kí ni tó ṣe yín. Òun mo ṣe sọ ọ̀rọ̀ láàárọ̀ yìí pé ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀ kan tá a ti fèsì ní tó pa mí lẹ́kún lẹ́nìí. Kété bí mo ṣe rí yìí, èèyàn tí mo tó sanra ni mí, tí mo dẹ̀ ní tí mo fẹsẹ̀ rìn. Owó ọrọ̀ ọ̀pọ̀lọpọ̀ tí mo ní inú struggle ló lọ. Èmi náà mo wá di má jẹ́ kí n lọ síbẹ̀ kó mi ẹkún má bọ́ lójú mi, torí mo mọ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo sọ láàárọ̀ pé n tí mo fa sọ̀bù lágbára bọ̀. Mo sọ̀rọ̀ kan láàárọ̀ pé tójú bá tì mí, ojú ti gbogbo ọmọ Yorùbá, torí pé mi ò mo lọ́ra láti máa sọ fún yàn pé nǹkan báyìí ló ń ṣe mí gangan. Ah, nǹkan tí mo ti lùsì sínú ẹni tó wà lábúrọ̀dù mi, ẹ lọ béèrè lọ́wọ́ gbogbo àwọn tó wà ní diaspora, tí èmi fún ara mi yìí, orí Adádíbọ́lá Ike Àlùkà, tí mo ti lùsì ní millions of naira tí mo lùsì sínú struggle. Ká tó wá sọ àwọn ọ̀rẹ́ mi, mo fi gbogbo tí mo ní mo jí nǹkẹ́ pé bóyá ó máa yá. Tí wọ́n bá sọ pé èèyàn gan rọ̀ kadà fún yẹn nínú struggle, mo rọ̀ kadà fún àwọn èèyàn láìpẹ́ bóyá mo gbowó ní. Táwọn èèyàn bá dáwó diaspora, èmi gan dáwó. Tí wọ́n bá dá $50, máa 100,000, kí ẹ bá mọ̀ pé mi ń ṣe kíní. Èsì bí mo ṣe rí leléyìí bọ̀. Mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ń dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá mi kọ̀ọ̀kan yẹ kí wọ́n ṣe dátà fún mi, torí àti jẹ àti mu gan ó le díẹ̀ bọ̀. À ń dúpẹ́ pé àwọn èèyàn jẹ́ nǹkan tán bá ní ká fi ṣe láfi ṣe. Bàbá mi Mr. Taiwo, mo kí yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n mọ̀ máa wo ọ̀pẹ̀lọpẹ̀ lómi alóhùn ti náwó ẹ kíní kan. Owó tó yẹ kí mi fi kúrò Nàìjíríà pẹ̀lú àwọn fámìlì mi ni. Tí mo bá sọ pé pẹ̀lú fámìlì, ṣé ẹ̀ mọ̀ ìtàn ṣe visa, family visa, ṣé ẹ̀ mọ̀ ni coronavirus wọlé dé, mo ń fẹ́ kí wọ́n á ná gbogbo ẹ̀ sí di struggle lọ. Mọ́tò lọ síbẹ̀, evil spirit mo ń lò wọ́ tó bá mọ irú mọ́tò tó ń jẹ́ bẹ́ẹ̀ ni mò ń lò. But gbogbo ẹ̀dá Yorùbá Nation gbà lọ́wọ́ mi ni. Ẹ ọ̀pọ̀lọpọ̀ ẹni ó tọ́, ẹ ti ná owó, ẹ ti nára gbàwá kan ti dòkú sí díẹ̀ sí náà. Àfẹ́ káráyé mọ̀ pé iṣẹ́ a ti dòkú sí díẹ̀, àìdìde àsọ àǹfàgídí torí pé kó má kú pé àbí àwọn òjá torí nǹkan kan, à ń jà torí àwọn ọmọ wa. Àwọn kan wà, wọ́n ṣe 419 fáwọn èèyàn, wọ́n gbowó lọ́wọ́ àwọn èèyàn, wọ́n fi jẹ́ nǹkan lẹ́nu. Àwọn ìyá Onítìrí yìí, wọ́n pe àwa náà, wọ́n fi kò lọ̀ wá, wọ́n fi nǹkan lọ̀ wá. Àgbà ni ẹ béèrè lọ́wọ́ ọmọ Adéyẹmọ nǹkan tí mò ń sọ yìí. Nígbà táwa wà ní ọmọ Adéyẹmọ sí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, bí bàbá ṣe ní owó kọ́lọ́ máa mi ṣe dáadáa fún wọn. Èmi náà mọ tó máa ń jáde fáwọn tó bá wà ń ta. Mo kí ọ̀gá mi Mass B, àwọn tó lè sọ púpọ̀ nínú ọ̀rọ̀ wa. Ojú wa ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn Onítìrí báwo wọ́n gba owó, wọ́n ṣe kọ́. Ẹ wo, màá wà lóru, màá bẹ̀ sí máa sunkún, màá bọ́ sí mídíà, màá máa rẹ́rìn pẹ̀lú tó ń ṣe mí nínú tí mo fẹ́ káráyé mọ̀. Òun lọ̀pọ̀lọpọ̀ gbà mí tẹ̀lé rí mi mídíà bọ̀. Mo mú nígbàgbọ́ pé Ọlọ́run ò ní dójú tì mí, torí pé ká dúpẹ́ fọlọ́run. Bọ́ Onítìrí, èmi jẹ́ kó yé yín pé scam ni nígbà náà. Wọ́n ní ẹ àlùkà ò bí wọ́n ti pè mí náà nìyẹn. Mo ti fi ẹ kíní kan, wọ́n pè mí sí mítì ni àyà kíní kan, Adélé fẹ́ jáde o, ẹ gbogbo àwọn tó mọ̀ yẹn, kíní kan abẹ́ kó wọn jáde. Ìgbà òun ní òkè ẹ tó bá ṣe wọ́n ní Ìgbòho ti dà ẹ́. Ìgbòho dà èmi ọmọdé, èmi orí adé Adébọ́lá, oríkì kan lèmi àti Ìgbòho ń jẹ́. Ìgbòho dà mí. Tí Ìgbòho bá ṣe dà mí, ẹ jẹ́ kó dà mí. Ọ̀dàlẹ̀ ògbúdọ̀ di méjì, torí pé mo bá jẹ́, mo bá mo àtúnjọ múlẹ̀, mo bá mo búra fún wọn. Táwọn bá dà mí, ó kù sí wọn lọ́bọ̀. Èmi ò ní dà wọ́n. Ọmọ Adéyẹmọ láyé fábàdà mi ní ẹ bá dà wọ́n tílẹ̀ Ọlọ́run àfi sú, torí pé ọ̀dàlẹ̀ ògbúdọ̀ di méjì. Tó bá dà mí, kémi náà wá dà ẹ́ láyé. Ibi tí mò ń lọ náà ni màá gbájúmọ́. Onítìrí ó da ìrìn àjò rú, ó ń ìrìn àjò torí pé a fẹ́ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Èmi ò jà nítorí nǹkan kan, mo jà fúnra mi.
Lọ béèrè lọ́wọ́ àwọn tí mo sọ yìí ní diaspora, gbogbo àwọn àlùmọ̀rúfù, ẹ béèrè, ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn kankankankankan, kẹ́ ẹ béèrè pé irú ọmọ wo lọmọ yẹn. Ẹ lọ wo orúkọ tó wà, ìwọ mi lọ wo profile mi kó o fi ẹ wò pé báwo ló ṣe rí. Kì í ṣe torí nǹkan kan mo filẹ̀, mo jà fún ìran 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 díran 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 mi ni. Àwọn ẹni tó mọ̀ mọ̀ torí ẹ̀ ó fa ìfàsẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti kú dáhùn nínú àwọn tá a jọ wà nígbà yẹn gan. Ẹlòmíì ìyàwó filẹ̀ lọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìyàwó mi dúró tì mí dèní. Ìgbà mi wà, odidi ọdún kan àbọ̀ mi ìfojú kan ìyàwó àtọmọ inú gbómo wà lórí kí ká lè dáàbò bo àwọn èèyàn kán má kú, kán má tún wọlé wá pa àwọn èèyàn. Òun dà torí gbogbo tá a lè pẹ̀lú akíkanjú tá a gbìyànjú. Kí ni Yorùbá fi ṣe bọ̀? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tán bá bọ́ sórí mídíà, òun náà rọ́ lọ bá, torí pé mídíà ló ti ń sọ ọ̀rọ̀. Ǹjẹ́ kílẹ̀ tí mọ̀ táwa ti ṣe? Ǹjẹ́ ẹ bá gbé jáde rí? Bọ̀ àwọn tó mọ̀, àwa ò ṣe kankan jù pé a dáàbò bo àwọn èèyàn lọ kí nǹkan má ṣe àwọn aráàlú nígbà náà lọ́hùn. Tí ẹ mọ̀ tójú ti rí ni, ẹ mọ wàhálà lóru lọ́sàn-án, nínú òjò, nínú ẹ̀rùn, ara kíkan. Ẹ̀yìn kan wá dé tọ́lọ́hún, gbogbo tá a ti kójọ, tá a ti gbìyànjú, tá a ti gbé dání, tẹ́yìn kan wá dé lọ́sàn-án gangan, tẹ́ kan bàjẹ́, tẹ́ wo lójijì, ló fi pa mí lẹ́kún jù. Gbogbo tó ti ń dùn, tí gbogbo ẹ̀ ti ń lọ bó ṣe kó lọ, ẹ díẹ̀ dẹ̀ da gbogbo ẹ̀ lójọ́ kan. Mo bá lọ ní street ń gbòmí, wọ́n sọ pé a sọ fún ẹ náà, gbogbo tó ní òun dà lé ní. Á di ẹni tó ń jẹ gbèsè kiri, tọrọ owó yẹn ya, tọrọ ń bíbà, tọrọ ń bíbà, gbèsè gbà àkọ́kọ́ ọmọ tó jẹ ń gbà mí. Ẹ dáhùn, òótọ́ rò ní ká má sọ òun. Gbogbo ẹ tẹ fàfà sẹ́yìn Yorùbá Nation tẹ fà tó fi rí báyìí, àtibọ̀tán yín ò ní dáa. Torí dìtámì mi, èmi ò torí ipò. Mo sọ ní gbogbo ìgbà náà, tó bá ní àwọn fẹ́ fún ẹ nípò kan, màá ní mi ìfẹ́ ipò, mi ìfẹ́ owó, torí ẹ̀mí kí n gbowó lọ́wọ́ anybody nígbà yẹn pé ẹnìkan gba irọ́. Torí wípé tí wọ́n bá fún ẹ ní ₦1, wọ́n á sọ pé àwọn fún ẹ 1 million. Ẹ dáhùn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀ sọ́pọ̀ kẹ́sì mi nìkan sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ibòmíì wà tó jẹ́ pé ó yẹ ká lọ síbẹ̀ láti even nísìta ṣe ń cover. Tí wọ́n bá tún sọ̀rọ̀ voice media nílẹ̀ Yorùbá nílé ń bì, mo wà nínú wọn lẹ́yìn tó kọ́kọ́ jáde. Ẹ lọ béèrè tó kọ́kọ́ ṣe media, ẹ béèrè, ẹ lọ wo gbà tí mo bẹ̀rẹ̀ sí náà. Mo mọ wàhálà, mo lu ẹ̀jẹ̀, mo lu ara, mo ṣe ẹni kò sí kọ̀ọ̀kan mọ́ iṣẹ́, everything on street. Màá dẹ̀ tún gbìyànjú láti rí pé kí n ṣe program kí ẹ̀yin ìkẹ́ lè gbọ́ ohun tó bá ń ṣẹlẹ̀. Ẹlòmíì pè mí pé kí ló ṣẹlẹ̀, ó sọ̀rọ̀ wọn àmọ́ tí mo ń go through. Mo wà silent nínú, mo dẹ̀ ń ké sínú. Ọmọ tí mo bí wọn gbádùn mi, ìyàwó gbádùn mi. Bọ̀ tí mo bá sọ tó ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ tó ṣẹlẹ̀ sí mi ńkọ́, ojú ò lẹ́nu mi fẹ́ fi wò. Mo dẹ̀ tún fi hàn síta, mo tún dúró dò pé no going back ni. Tí mo bá lọ street, á sọ̀rọ̀ sí mi. Tí wọ́n bá tún lọ yá, màá tún sáré gidigidigidi. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ pọ̀ tá a gbọ́dọ̀ sọ síta. Bẹ́ẹ̀ ni, kì í ṣe nítorí nǹkan kan, nítorí ti rí. Ẹ lọ béèrè àlùkà bọ̀. Mo mọ̀ pé tó bá tọ́jú ọ̀rọ̀, mo gbàdúrà kó orílẹ̀-èdè Yorùbá kó dé wá sí ìmúṣẹ, torí pé gbogbo èèyàn, ẹ̀yin tẹ́ wà nídìí ìbàjẹ́ tẹ́ ṣe tí gbogbo ẹ̀ fi wọ́ báyìí, ẹ̀yin nu Ọlọ́run Onítìrí wá dé. Ẹ kóra yín, ẹ bà gbogbo wàhálà tá a ti tò jẹ́, ẹ bà gbogbo ẹ̀ jẹ́. Ọmọ mi pè mí jọ pé, "Daddy, I remember the time you are carry me in." Ọ̀gbẹ́ni bá mi sọ Yorùbá yẹn gbóyìnbó. Máa gbé wọn mọ́tò, máa ṣe everything, máa fi nǹkan tó bá wù mí mò ń jẹ. Máa pò ògùn fele ni, máa pa kíní lọ́la. Èmi ń kó ẹran sínú fíríjì ni.
Mo ti ń gba printing, mo ń ṣe ilé, mo ti gbogbo iṣẹ́. Èmi ò kí ń sọ pé bóyá kinní kan. Mo ní farm lórí struggle yìí. Mo fi ọlọ́ba lórí struggle yìí. Mo ń sọ ọ̀rọ̀ last 2 years wọ last year. Farm àkọ́kọ́ wọ́n jẹ́ ní ọ̀nà Ṣakí. Ok, mo wá padà sí Ìlọrin lọ́dọ̀ uncle mi fúnra wọn, torí pé mi ì mójútó, mo mójútó Yorùbá Nation. Mo fi farm mi lẹ̀, farm tó jẹ́ pé tẹ́ bá mọ iye land yẹn, ẹ lọ béèrè lọ́wọ́ Mr. Koiki, ẹ béèrè lọ́wọ́ àwọn tó tún mọ̀ dáadáa. Kì í ṣe almost 70 acre. Ẹ lọ wo gbogbo oko tí mo dá, oko ẹ̀gẹ́ tó wà ń bẹ̀, uncle mi ló ó ta gbogbo, ó ta gbogbo oko tó wà lórí ẹ̀. Ẹ̀gẹ́ ni, tomato ni, gbogbo tó wà lórí ẹ̀ ló ta. Mo lose me almost seven point something million lọ́rọ̀ last year tí mo sọ yìí. Mo fẹ́ pokùn sóńtorí ẹ̀. Ẹ̀yin olórí burúkú kan, ẹ wá dé ẹlẹ́ adélé látijọ́ ẹ̀ ẹ̀sẹ̀ anything. Ṣé ẹ mọ tó pa mí lẹ̀? Ṣé èmi náà á di kíní ni? Mo níṣẹ́ lọ́wọ́, mo ní nǹkan, mo gbájúmọ̀ nǹkan, mo like máa ṣe business dáadáa. Ṣé ẹ mọ tó kálukú go through ni? Why? Ẹ wá ẹ dé lọ́sàn kan òru kan. Mo sọ tó pé tó bá tásìkò, ẹ má jẹ́ ká bú àwọn kọ̀ọ̀kan, torí wọ́n ń padà bọ̀. Àwọn tójú wọn dúdú, wọ́n yìí máa wá bẹ̀bẹ̀ bọ̀. Àwọn tó dàrú, ó máa pẹ́ kó tó yé wọn. Ẹ má mọ̀, torí tí wọ́n fẹ́ jẹ, wọ́n máa padà mọ̀. Àwọn kan náà wà tó jẹ́ pé ọ̀nà ẹ̀bùrú òun náà fi kọ́rọ̀ jọ níjọ́ kìíní àná nínú àwọn media, àbí nínú àwọn tí wọ́n parọ́ tí wọ́n láwọn jagunjagun. Bẹ́ẹ̀ ni ọ̀tọ̀ ọ̀tọ̀ oríṣiríṣi èèyàn ni tí wọ́n máa parọ́ gbowó. Gbogbo wọn náà ló máa rẹ̀sán tiwọn. Wọ́n bá rán wa níṣẹ́ lẹ́yìn níjọ́ ìbá bá ṣe ń ṣe náà la máa gbé fídíò débẹ̀. Òun ni ẹgbà kan yín àdẹ̀ ní fi sí media, a ọ̀rá gbé fẹ́ ní ẹni yẹn fídíò yẹn bá ṣe gbélé lọ́wọ́ lélẹ̀ láì tún fún wa lówó mọ́tò, torí pé a máa ní kò nídìí ni, torí iṣẹ́ Yorùbá là ń ṣe. Ẹ dáhùn ibi tí ọ̀gá mi Ọláyọmí Kóìkì gan trust mi dé, tó yẹ pé àìmọye èèyàn táwọn eré kíní kan ni. Ẹ lọ béèrè dáadáa, ẹ lọ béèrè. But nǹkan tó ń ṣe mí, ó lè mú ẹlòmíì kó ti pa rẹ̀ tipẹ́tipẹ́. Bọ̀ mo dúpẹ́ lọ́wọ́ alájà mi kan, alájà Yìnkẹ́ Agége. Aburú ayé tó tóbi kò ní tẹ̀lẹ̀ sí wọn pẹ̀lú àṣẹ wọn àlékún, torí nígbà tí mo fẹ́ para mi, wọ́n wà nínú ẹni tó stop mi, nínú ẹni tó bá mi sọ̀rọ̀ nígbà tí mo ṣubú, tí wọ́n rush mi lọ sí hospital, nígbà tí mo kò láti fókò mi tí wọ́n tà, àwọn ni wọ́n dúró. Àjọ wà nù tó obìnrin bí ọkùnrin tàjọ ń wà nù gbóngbà mi àjà. Àwọn eléyìí ti fojú rí, wọ́n náwó, wọ́n nára sínú struggle, àwọn náà lùsọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ta ló mọ̀, ta ló rántí wọn? Ọjọ́ èní ó jẹ́ painful fún mi torí ọ̀rọ̀ tí mo sọ, ọ̀rọ̀ onítìrí ó mú mi fẹ́ kí n crazy, torí pé tí mo bá wo ọ̀rọ̀ nínú àwọn èèyàn wa tó sun kẹjà wà tí wọ́n pè, tí wọ́n wà nínú àwọn tó kó lọ. Fídíò tèní, fídíò tó mú mi sọ tí ó tó jẹ́ pé ó pa mí lẹ́kún ni nínú ara. Àmọ́ kí ni mo fẹ́ ṣe fọ́lọ́? Ọ̀nà wo mo fẹ́ gbà tí mo lè sọ fọ́lọ́? Torí mo mọ̀ pé tásìkò Ọlọ́run bá tó, kò sẹ́dá tó lè yẹ. Bọ̀ mo mọ̀ kankan nínú ayé pé gbogbo ìwọ tó ń ṣe máa ṣe lọ, ìwọ tó bá dẹ̀ ń ṣe nídàkejì máa ṣe lọ, wàá kẹsàn-án rẹ̀. Gbogbo bá ṣe wù ẹ́ kó ṣe mọ̀ ọ́n ṣe. Torí ẹ̀ tẹ́yìn bá fún mi ní ₦10 gan, appreciate mi máa pọ̀ ju kíní lọ pé torí pé bí ẹni tí ò rí rí ni ló ṣe rí lọ́wọ́ mi. Àdúgbò gan, mo mọ iye èèyàn tí mo rán ní school, ká tó sọ nínú ẹbí tí mo jẹ́ president, tí mi wà lè fún ìyá tó bí mi lọ́mọ lówó mà. Wọ́n tún wá bá mi, ẹbí pè mí, wọ́n pè mí pé kí n fi Yorùbá Nation, kí n má tẹ̀lé Ìgbòho mọ́. Mo ní rọ́nù going back ní tó bá jẹ́ lórí Yorùbá, ìyá tó bí mi lọ́mọ gan. Àwọn kankan wà táwọn ò bá jà fáwa láyé tiwa, àwa máa jà fáwọn ìrandíran ọmọ tiwa. Bọ̀pọ̀lọpọ̀ ọmọ ntójú ti rí, kò sí ẹni sọlá kò gbọ́ ẹ béèrè ẹ ta lẹ fẹ́ sọ nílẹ̀ Yorùbá yìí tí ò ní sọ fún yín pé ọmọ tẹ́ ń sọ yẹn o, irọ́, millions of naira ni.
Wà wá nílé mi bọ̀. Mo dúpẹ́ fọlọ́run pé ẹ̀mí wà, tírètí mi náà dẹ̀ wà, torí kò sí nígbàgbọ́ mi nìyẹn. Many things, bọ̀ nǹkan kan wà bíntín báyìí ló kù tí mo fi ń dórí pé ọmọ Yorùbá, pé torí mo sọ fáwọn kọ̀ọ̀kan, tí nǹkan yẹn bá ṣẹlẹ̀, á máa dùn mí fúnlẹ̀ Yorùbá, bọ̀ kò tún ní dùn mí torí pé mi ò já fún ẹnìkan, èmi fún ara mi náà mo ń jà fúnra mi, torí mi ṣiṣẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lápò pé kó fún mi àbí kó fi sọ́ọ̀bù nǹkan tó ṣe mí láyé náà. Bọ̀ ẹ̀yin Onítìrí, gbogbo ọ̀nà tẹ́ ń gbà tẹ́ fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, Ọlọ́run rí yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tún dàrú lọ́nà bòmí, Ọlọ́run rí àwọn ẹ̀yin ẹlòmíì tẹ́ ẹ̀yin tẹ̀lé ń lo géèmù láti di pé ẹ fi ń tẹ́ pé wọ́n máa ní nǹkan ṣẹlẹ̀, ẹ máa dọ́gbọ́n parọ́, ẹ máa parọ́ lórí ọ̀rọ̀ yẹn, ẹ máa gbé irọ́ bàtàbàtà, ẹ wà á gbé, ẹ gbé sá lọ, ẹ lẹ́ ẹ ní pé nǹkan kan ẹ nídìí kankan, wọ́n á dáwó fún yín. Ọlọ́run rí yín o. Ọlọ́run ọba, ọba tó láyé rí yín. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká fòótọ́ ṣe, ẹ jẹ́ ká finú ṣe, torí ẹ jẹ́ sọ fún yín, orílẹ̀-èdè Yorùbá, nǹkan tá a ti kọ́ ni ó dẹ̀ máa wá sí ìmúṣẹ. Nǹkan tá a ti sọ ni ó máa wá sí ìmúṣẹ. Ṣé ẹ rí àwa tí rí ọ sí Sunday ọmọ Adéyẹmọ tẹ́ ẹ rí òun, àkàndá tẹ́lẹ̀dùmarè dá kan ni, tó yẹ pé ẹni tí ò gbà kankan sí tì bó ṣe wà yẹn, Ọlọ́run rán ni láyè kan, ó máa rán àwọn kan náà láyè kan ni. Ó ń kálukú nǹkan tó ń tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni pé chief máa ń sọ̀rọ̀ kan gbà tá a máa wà lọ́dọ̀ wọn, tó yẹ pé ibẹ̀ ni mò ń sùn, ibi tí mo tó yẹ pé ibi tí mo ní kinní dé ń gbà yẹn, chief máa ní ìwọ náà lọ máa sunu flat yẹn, mi kì í sùn bẹ́ẹ̀ o. Ibi táwọn boys wà, mi ní wo pé mo tó ń gbà yẹn, ibi tí wọ́n wà ni mo máa ń wà. Ibi tí wọ́n máa wà dòru, tá a máa lajú lẹ̀ dòru báyìí, chief tó máa wá bá ń sàlẹ̀ ń gbà mí pé ẹ̀yin yìí, àwọn èèyàn dẹ̀ ti máa sùn lọ. Bẹ́ẹ̀ ni àwa kan máa ń dá wà báyìí tá a máa sọ pé gbígbà pa ń sọ tà ní sílé bàbá mi náà, a kàn máa wà nígbà yẹn tá a máa gist. For many things, Chief Àkàndá wọ́n máa wá sọ̀rọ̀ fún wa pé ẹ̀yin náà lérí ayín, ẹ̀yin náà build ara yín àti Ìgbòho bí Ìgbòho, ìwọ náà build ara ẹ, wá nǹkan tó bá yẹ kó wà. Bẹ́ẹ̀ ni mo rántí ijọ́ kan wọ́n kidnap ẹnìkan lọ́fà, èmi yìí ni olóyè Sunday Igboho pè. Bẹ́ẹ̀ ni fídíò yẹn wá, ẹni tó bá scroll gbogbo back fídíò mi, ibẹ̀ mo ti dá lẹ́sẹ̀ inú struggle, mo ti dá lẹ́sẹ̀. Nobody in diaspora tó help mi pé bóyá kó lọ fi treat ẹ. Almost 300 and something thousand mo fi ṣẹ̀ṣẹ̀ mi padà tí mo fi rìn. Mo dé nọ́ọ̀sì ẹsẹ̀ yẹn fọ́dún kan, kò sẹ́ni tí ó mọ̀ sí. Bẹ́ẹ̀ ni tí mo lọ rescue ẹ̀ tí wọ́n kidnap, tí wọ́n pè mí lọ àtúnṣe gbó, mo ti lọ bá àwọn èèyàn fìjìláńtẹ́ tẹ̀lé wa, wọ́n lè tẹ̀lé wa wọnú gbó. Ẹ dáhùn, ẹ mọ iye táwọn Fúlàní, ẹ mọ nǹkan táwọn Fúlàní yìí kó dání ni. Àwọn fìjìláńtẹ́ tí wọ́n láwọn tẹ̀lé wa, wọ́n padà, àwa márùn péré la sún níbi a máa gbẹ́ nìyẹn dé. Ẹ dáhùn, àwọn 13 ni wọ́n dẹ̀ kó irinṣẹ́ 13. Àwọn méjì fa, àbí àwọn méjì fa kínní ẹ̀pà wọn, wọ́n fà sínú àpò sàkà báyìí. Ẹ wo inú bẹ̀ ni mo ti já sí kòtò, lẹ́sẹ̀ ti yẹ̀ sí náà. Mo struggle délé kí n jẹ́ kéèyàn tó mọ̀ kó tó di pé ó wú dẹ́pọ̀n, ẹsẹ̀ yẹ̀ báyìí ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ká gbójú kúrò ń bẹ̀, but ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, wọ́n fún mi lọ́pọlọ nígbà náà pé báyìí láṣẹ rìn, báyìí láṣẹ rìn, báyìí láṣẹ ṣe. Wọ́n fẹ́ mọ bí mo ṣe tó nígbà náà pé ìwọ náà ó yá, mò ń bọ̀ wá máa nìṣó ń bẹ̀. Wọ́n dẹ̀ mọ́nítọ̀ tá a fi lọ tá a fi bọ̀. Mr Koiki ó sùn, àwọn alágbàlá ó sùn, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó wà ní diaspora ó sùn. Ó yá, nọ́mbà ọlọ́mọ ẹ dáhùn sí ní tójú ti rí many many. Àwọn èyí ṣe nǹkan kan ẹ máa sọ pé bóyá ẹ máa lè mọ́ à ń ṣe gbá kan. Ibi tó le dé, Wọ́n fún mi lówó kinní kan níjọ́ náà lọ́hùn. Ó dijọ́ kejì, mo ní àlò kinní yẹn, mo dáwó wọn padà sí diaspora. Àwọn kan kún wọn bá mi jà pé ẹ ó yẹ ká pín láàrin ara wa, ká sì gbá kan. Mo dá wọn padà ní o. Ibi àwọn tó wà ní diaspora tó trust mi mọ̀, torí ijọ́ mi, torí nǹkan tá a bá lò tí wọ́n send owó ẹ̀, ẹja dáwó ẹ̀ padà. Àti ṣiṣẹ́ successful, àwa lò nù àti rí lọ́nà bòmí, ẹ̀ dá padà. Wọn gbà, wọ́n bá mi jà bọ̀, mo dúpẹ́ fọlọ́run. Ibẹ̀ náà mi ò lè sọ̀rọ̀, mo ká lọ́wọ́, mo tó kà bọ̀ tẹ́ má jẹ́ ká lọ síbẹ̀ bọ̀. Torí ẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá ti wá ní kí ilẹ̀ Yorùbá Nation má dúró, onítọ̀hún náà ní dúró nínú ayé. Gbogbo ẹni kó ní kí Yorùbá, torí pé mo rò kankan, gbogbo àwọn tó wà ní traffic, mo mọ wàhálà tí wọ́n ṣe lókè òkun, mo mọ àwọn bàbá tí wọ́n wà lẹ́yìn, mo mọ wàhálà tí wọ́n ṣe àtijọ́ àtimù. Àwọn tó wà lókè òkun kò dùn mọ́ wọn níbi wọ́n ṣe wà nígbà tí ìlú òrọ́gbọ́n náà ṣe wà lọ́hùn. Àwọn tó wà lé òpìtì wọn, òun lèmi ṣe máa ń pìtì wọn pé mo mọ wàhálà, mo mọ kí wọ́n tó rí $1. Ẹ dáhùn, tó bá ti pé ń wà níbi tí iléeṣẹ́ pọ̀, gbọ́rọ̀ tèmi máa ń yàtọ̀ sí táwọn èèyàn. Ọ̀rọ̀ mi ó yàtọ̀ sí táwọn èèyàn púpọ̀, torí ẹ̀ máa ṣe máa kàn wò báyìí, ìrònú mi ó yàtọ̀. Bọ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo wà lénìí, mo wà nínú àwọn tó sọ̀rọ̀, torí ọ̀pọ̀ èèyàn lájọ wà tí wọ́n ti filẹ̀ sásọ bora. Bọ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo wà nínú àwọn tó wà lénìí. Tèmi náà bá ti dẹni àkọ́gbégbè ní last year, bò mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo wà lénìí. Mi ì tún lè sọ lá o, bò mo mọ̀ pọ́lọ́run aṣọ ògbó àjọlá lọ. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó wá ń robi àbò ń lépa, tó ń wá ìṣubú wa ni lórí pé ká má bàa ga nídìí Yorùbá Nation, àbí pé ká má kí orílẹ̀-èdè Yorùbá má dúró, Ọlọ́run ọgbọgba láàánú bá wa gbé tó máa máa sìn lé lọ́wọ́. Gbogbo ẹ̀yin bàbá mi, ìyá mi nílé lóko, lájò lẹ́yìn odi, ojú òní tì í nígbà kankan, ẹ ní ṣubú dànù nígbà kankan, ẹ ní fojú sunkún ọmọ. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn, torí gbogbo tẹ́yìn náà ń gbìyànjú torí kẹ́ lè kú òlóko ẹrú ni, ẹ ní kábàámọ̀ pé ẹ gbìyànjú ńgbà náà lọ́hùn. Ọlọ́run ọba aláàánú á bá mi ṣàánú fún yín, á bá mi pèsè fún yín, á tún bá mi gbé yín ga, á bá mi dùn gbogbo yín nínú pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ ní ṣubú dànù nígbà kankan. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di, pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀, mo dúpẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, máa tún padà, a máa sọ̀rọ̀ yòókù lọ́la pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ó dìgbà kan náà, ẹ ṣé gan. Ẹ lè pè mí tó bá yẹ pé ẹ fẹ́ polówó ọjà, ẹ ní polówó ọjà ní ká máa bá yín polówó, ọ̀ ẹ fẹ́ bá a sọ̀rọ̀ kan, ẹ fẹ́ fún wa ní information.